Gbọ́kànlé ohun kan.
The three Hebrew boys,
Àwọn Hébérù mẹ́ta,
they said, "Even if our God does not save us,
wọ́n ní tí Ọlọ́run wa gan tí kò bá tilẹ̀ gbà wá, àwa kò ní forí balẹ̀.
we will not bow down." Worship means to bow down before God.
Ìjúbà ni ó túmọ̀ sí pé kí a fi ara lélẹ̀ níwájú Ọlọ́run.
Worship means to prostrate before God.
Wípé kí o dọ̀bálẹ̀ pátápátá níwájú Ọlọ́run.
Accepting God as a superior being.
Gbígba Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ó lágbára.
The scripture says in Philippians 2:10, he said, "Every knee shall bow
Bíbélì sọ nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 10. Ó ní gbogbo erúkún ni yóò wólẹ̀ ní ayé àti ọ̀run àti ní ìsàlẹ̀ ilẹ̀.
on earth and in heaven and under the earth, and every tongue must declare that Jesus is Lord."
Àti gbogbo ahọ́n gbọ́dọ̀ sọ wípé Jésù ni Ọlọ́run.
That is why it is not a wrong thing
Ìtorí ẹ̀ ni kò ṣe jẹ́ ohun tí ó burú
when those that go in trance,
nígbà tí àwọn tí wọ́n bá wọ inú ìmísí,
when they say that Olúwa ní kẹ́ wólẹ̀ fún,
when they said God said you should worship him, Gbogbo ènìyàn ni yóò wólẹ̀ fún Ọlọ́run.
everybody will bow down. Whether you bow down on earth or you bow down elsewhere.
Bóyá o forí balẹ̀ ní ayé tàbí ọ̀run
Some people will still bow down in hell.
Ẹlòmíràn yóò lọ forí balẹ̀ nínú ọ̀run àpáàdì.
And I decree that that will not be our portion in the name of Jesus.
Mo sì gbàdúrà wípé kò ní jẹ́ tìrẹ lórúkọ Jésù.
Everybody should bow down.
Gbogbo ènìyàn ni yóò forí balẹ̀.
You must bow down before your maker.
O nílò láti forí balẹ̀ níwájú ẹlẹ́dàá rẹ̀.
Accepting the lordship of Jesus.
Gbígba jíjẹ́ Ọlọ́run ti Jésù.
Accepting the prevalence of God upon your life.
Gbígba gbogbo pátápátá àti pé Ọlọ́run ló ní ọ pátápátá.
Praising God and worshiping Him.
Ìyìn rẹ̀ àti ìjúbà rẹ̀.
Not looking at your circumstances.
Kí o má wo ohun kankan tí ò ń dojúkọ.
Not looking at your trials nor tribulation.
Láì wo àdojúkọ tàbí ìṣòro kankan rẹ.
The Bible said God is able to do
Bíbélì sọ wípé Ọlọ́run lágbára láti ṣe ju bí a ti lérò lọ.
exceeding and abundantly above what we can ever ask or think of Him.
Ju gbogbo ohun tí àwa tiẹ̀ ti lè lérò lọ.
According to the power that is at work in us.
Gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa.
I want you to know today
Mo fẹ́ kí o mọ̀ lónìí
that praising God is a key that God has given to us.
yíyin Ọlọ́run ó jẹ́ kọ́kọ́rọ́ tí Ọlọ́run ti fi fún wa.
It's one of the keys
Ó jẹ́ ọ̀kan nínú àwọn kọ́kọ́rọ́
that can open the door of hell and death.
tó lè ṣí ilẹ̀kùn ọ̀run àpáàdì àti ikú.
Hebrews chapter 11.
Ìwé Hébérù orí 11.
The Bible talks about some women.
Bíbélì sọ nípa àwọn arábìnrin kan.
The Bible said they received their dead ones back to life.
Ó ní pé wọ́n gba àwọn òkú wọn sí àyè padà.
I want you to know that when you praise God, praise energizes our prayers.
Mo fẹ́ kí o mọ̀ nígbà tí o bá yin Ọlọ́run, ìyìn ó máa ń jẹ́ kó máa ń fún àdúrà wa ní agbára.
Praise is a forerunner to our prayer.
Ìyìn ó jẹ́ ohun tó máa ń sáré níwájú àdúrà wa.
And non-believers should pray
Tí àwọn mìíràn wọ́n máa ń gba àdúrà
without first thanking God.
tí wọn kò kọ́kọ́ dúpẹ́ náà.
One of the things God told the children of Israel
Ohun kan tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì
as they were going to the promised land, He said, "When you get to the land,
nígbà tí wọ́n ń lọ sí ilẹ̀ ìlérí, ó ní nígbà tí ẹ bá dé ilẹ̀ yìí,
remind your children that I parted the sea."
ẹ rán àwọn ọmọ yín létí wípé mo pín òkun níyà.
Remind your children that bread came from heaven and you ate it as manna for 40 years.
Ẹ rán àwọn ọmọ yín létí wípé mánà sọ̀ láti ọ̀run wá, wípé ẹ sì jẹ gẹ́gẹ́ bí mánà fún ọdún 40.
Why was God telling them all these things?
Kí ló dé tí Ọlọ́run fi ń sọ àwọn ohun wọ̀nyí fún wọn?
He was telling them so that their faith could be solid in Him.
Ó sọ fún wọn kí ìgbàgbọ́ wọn kó lè múlẹ̀ nínú Ọlọ́run.
He was telling them all these so that they will know the kind of God that they serve.
Ó sọ eléyìí fún wọn kí wọ́n lè mọ irú Ọlọ́run tí wọ́n ń sìn.
Our God is an awesome God.
Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo.
When you praise God, you move His hand to work.
Nígbà tí o bá yin Ọlọ́run, ò ń na ọwọ́ rẹ̀ sí iṣẹ́.
When you praise God,
Nígbà tí o bá yin Ọlọ́run,
the hand of God is always activated.
ọwọ́ Ọlọ́run yóò sì wà lójú iṣẹ́.
When you praise God, God is always moved.
Nígbà tí o bá yin Ọlọ́run, Ọlọ́run ó máa mi Ọlọ́run.
Scripture tells us in Psalm 22 verse 3.
Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 22.
He said, "For thou art a holy God.
Ó ní pé nítorí ìwọ jẹ́ Ọlọ́run mímọ́.
Thou inhabited the praises of Israel."
Ìyìn àwọn ènìyàn sì ni wọ́n ń gbà.
God inhabits in the praises of his people.
Ó ní ìtẹ́ ó máa ń tẹ́wọ́ gba ìyìn àwọn ènìyàn rẹ̀.
When we praise God,
Nígbà tí a bá yin Ọlọ́run,
God is always among his people.
Ọlọ́run máa ń wà láàárín àwọn ènìyàn rẹ̀.
When you praise God, you move God to work.
Nígbà tí o bá yin Ọlọ́run, Wa tó tiẹ̀ wà láyé.
For younger ones, when they start eulogizing you,
Bóyá àwọn kékeré tó bá ń yìn ọ́ ní ó kí oríkì rẹ.
when they start, "Oh, ọmọ mi,
Bóyá ìyá mi, bàbá.
Àkànní mi,
Wọ́n tó wá ń kì ọ́, kì ọ́, kí oríkì. Wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ yìí.
Maybe they want you to do
Bóyá wọ́n fẹ́ kí o ṣe ohun kan tí ó le láti ṣe.
something that is difficult. Or you too as a child, when you want your parents to do something, you start psyching your daddy, you start psyching your mommy.
Àbí ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ. Tí o bá fẹ́ kí àwọn òbí rẹ ṣe ohun kan fún ọ. Wàá bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n, wàá bẹ̀rẹ̀ sí ní fún ọ gbóríyìn fún wọn.
That are those things that praises does.
Gbogbo àwọn ohun tí ìyìn máa ń ṣe nìyí.
The Bible said, "Let the earth praise the Lord."
Ó ní jẹ́ kí ayé kí ó fi ọpẹ́ fún Ọlọ́run.
Let the earth praise the Lord.
Ó ní jẹ́ kí ènìyàn kí ó fi ìyìn fún Ọlọ́run.
Then shall the earth yield the increase.
Ó ní nígbà náà ni ilẹ̀ ohun rere yóò wù jáde.
Do you want an increase in your life?
Ṣé o fẹ́ ohun púpọ̀ sí nínú ayé rẹ?
Do you want God's blessing?
Ṣé o fẹ́ ìbùkún Ọlọ́run?
Then you need to praise God.
O nílò láti yin Ọlọ́run.
Don't be like the prodigal son
Má dàbí ọmọ onínàkúnà nì
that said, "Give me the portion of my inheritance."
wípé bàbá, fún mi ní ogún ìní mi.
And he went to squander it.
Ó sì lọ láti lọ ná nínàkúnà.
As a child of God, you need to give your praises to God continuously.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o nílò láti máa fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà.
David said, David said, "Seven times will I praise you, O God.
Bíbélì Dáfídì sọ wípé ó ní ní ẹ̀ẹ̀méje ni èmi yóò yin Ọlọ́run.
Seven times will I praise you, O God."
Ní ẹ̀ẹ̀méje ni èmi yóò yin Ọlọ́run.
Why are you not praising God?
Kí ló ṣe tí ìwọ ò yin Ọlọ́run?
Why are you focusing on that problem?
Kí ló dé tó jẹ́ wípé ìṣòro yẹn ṣáà lójú rẹ wà lára
Why are you not focusing on Him that can solve the problem?
Kí ló dé tí o ò dojúkọ ẹni tó lè tán ìṣòro yìí?
The scripture says, "Do not be afraid of he that can kill the body, but cannot kill the spirit.
Bíbélì sọ wípé ó ní má ṣe bẹ̀rù ẹni tí ó lè ka ara ṣùgbọ́n tí kò lè gba ẹ̀mí.
But be afraid of he that can destroy both the spirit and the body."
Ṣùgbọ́n bẹ̀rù ẹni tó lè pa ara àti ẹ̀mí.
Why not focus on him that can destroy that problem?
Kí ló dé tí o kò lè dojúkọ ẹni tí ó lè ba ìṣòro yìí jẹ́?
When you have prayed and prayed and prayed
Nígbà tí o bá ti gbàdúrà, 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 kí ló dé tí o kò yin Ọlọ́run?
why not praise God? The scripture says in John 11:41,
Bíbélì sọ nínú ìwé Jòhánù, nígbà tí Jésù dé ibi òkú Lásárù, ó ní ẹ yí òkúta náà kúrò.
Jesus got to the tomb of Lazarus. Roll away the stone. Roll away the stone.
Ó ní ẹ yí òkúta yìí kúrò.
Roll away the stone.
Ó ní ẹ yí òkúta náà kúrò.
I decree into your life
Mo sọ sínú ayé rẹ,
every stone of obstacle by the hand of God, it is rolled away in the name of Jesus.
gbogbo àwọn òkúta ìdádúró pẹ̀lú ọwọ́ Ọlọ́run, a yí kúrò ní orúkọ Jésù.
There are stones that disturb people from getting to the other side of their breakthrough.
Àwọn òkúta wà eléyìí tó ń dá àwọn ènìyàn dúró láti lè dé ojú kejì àlùyọ wọn.
I decree to your destiny.
Mo bá ìṣẹ̀dá rẹ sọ̀rọ̀.
Every obstacle your way, every hindrance your way, the Lord rolls it off in the name of Jesus.
Gbogbo àwọn ohun tó dúró lọ́nà rẹ, gbogbo àwọn ohun ìdènà lọ́nà rẹ, Ọlọ́run yí kúrò ní orúkọ Jésù.
When Jesus died
Nígbà tí Jésù kú, nígbà tí ó wà nínú Bíbélì sọ fún wa
and was at the tomb, the scripture told us that an angel came and rolled away the stone.
wípé áńgẹ́lì kan wá, ó sì yí òkúta náà kúrò.
I sent for the angels of the Lord.
Mo rán áńgẹ́lì Ọlọ́run.
The scripture says, "Are they not ministering
Bíbélì sọ wípé ṣé àwọn kì í eléyìí ó ṣe ẹ̀mí tó tẹ̀lé?
Sent for to minister unto them that shall be
Sọ fún wọn kó wọ́n jíṣẹ́ fún ènìyàn Ọlọ́run. Àwọn áńgẹ́lì Ọlọ́run
Clear the way for you in the name of Jesus.
wọ́n dí ọ̀nà fún ọ ní orúkọ Jésù.
Jesus got to the tomb of Lazarus
Jésù dé ibi òkú Lásárù.
and he said, "Father, I thank thee
Ó ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ
that thou hast heard me."
nítorí pé ò ń gbọ́ tèmi.
Father, I thank thee
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ
for thou hast heard me.
nítorí pé ò ń gbọ́ tèmi.
And he said, "Lazarus,
Ó sì sọ wípé Lásárù, jáde wá.
Every of your Lazarus,
Gbogbo Lásárù rẹ.
Every of your Lazarus,
Gbogbo Lásárù rẹ.
Every of your Lazarus, I decree they are coming forth in the name of Jesus."
Gbogbo Lásárù rẹ. Ní orúkọ Jésù.
You understand?
Kò yé ọ ni.
An angel asked Ezekiel,
Áńgẹ́lì bi Èsíkíẹ́lì.
He said, "Can these dry bones come alive again?
Ó ní ṣé àwọn egungun wọ̀nyí lè yè?
Can these dead bones come alive
Ó ní ṣé àwọn egungun gbígbẹ wọ̀nyí lè yè?
I decree to your destiny.
Mo sọ sínú ìṣẹ̀dá rẹ.
Every dead bone in your life,
Wípé gbogbo àwọn egungun gbígbẹ nínú ayé rẹ.
every Lazarus in your life,
Gbogbo Lásárù nínú ayé rẹ.
they are coming forth in the name of Jesus.
Come forth.
Lásárù, jáde wá.
Jesus said, "Lazarus, come forth."
Jésù sọ wípé, "Lásárù, jáde wá."
And Lazarus came forth.
Lásárù sì jáde.
One of the great stories in the Bible
Nínú àwọn ìtàn tí ó tó lágbára nínú Bíbélì
was when the Amorites
nígbà tí àwọn Amóríàìtì àti àwọn Móábù
and the Moabites wanted to fight against Judah.
tí wọ́n fẹ́ jà bá àwọn Júdà jà.
Second Chronicles chapter 20.
Ìwé Kíróníkà kejì orí 20.
The Bible told us that Jehoshaphat prayed unto the Lord.
Bíbélì sọ wípé Jòhásáfátì ó gbàdúrà sí Ọlọ́run.
And the Lord said unto him in verse 17.
Ọlọ́run sì sọ ní fún nínú orí
He said, "You shall not fight this battle."
wípé ìwọ kò ní ja ogun yìí.
Tell your neighbor, "You shall not fight this battle."
Sọ fún ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ pé ìwọ kò ní ja ogun.
Tell your neighbor, "You shall not fight this battle."
Ìwọ kò ní ja ogun yìí.
The Lord is fighting your battle for you.
Ọlọ́run ló bá ọ jà á.
Do you know what the Bible says?
Ṣo mọ ohun tí Bíbélì sọ?
The Lord is a man of war.
Ó ní ológun ni Olúwa.
The Lord is his name.
Olúwa ni orúkọ rẹ̀.
The Lord is a man of war.
Ológun ni Olúwa.
The Lord is his name.
Ó ní Olúwa ni orúkọ rẹ̀.
I decree to your destiny.
Mo sọ sínú àyànmọ́ rẹ̀.
Every war in your life, every battle in your life, the Lord is fighting it for you in the name of Jesus.
Gbogbo ogun nínú ayé rẹ̀. Gbogbo ìjà nínú ayé rẹ̀. Ọlọ́run ní orúkọ Jésù.
Tell your neighbor, "Be calm."
Sọ fún ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ pé fara balẹ̀.
Tell your neighbor, "Be calm."
Fara rẹ balẹ̀.
God is at work.
Ọlọ́run wà lójú iṣẹ́.
You know, anytime they are doing roads,
Nígbà tí wọ́n bá ń ṣe ọ̀nà,
they will tell you the bagger is at work.
wọ́n máa sọ fún ẹ pé àwọn
Look at your neighbor. Tell your neighbor, "God is at work."
Wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ pé sọ Ọlọ́run wà lójú iṣẹ́.
God is at work.
Ọlọ́run wà lójú iṣẹ́.
I want you to know that plug into the potency of praise.
Mo fẹ́ kí o darapọ̀ mọ́ iṣẹ́ ohun tí agbára ìyìn lè ṣe.
Tap into the power of praise.
Mo fẹ́ kí o gbà nínú agbára ìyìn.
The Bible told us that as the children of Israel,
Bíbélì sọ fún wa nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì,
Second Chronicle 20:20,
ìwé Kíróníkù kejì orí 20 ẹsẹ̀ 20.
The Bible said they sang and they praised God.
Wọ́n kọ orin, wọ́n sì yin Ọlọ́run.
The Bible said, and God caused an ambushment
Ó ní Ọlọ́run sì mọ odi
against their enemies.
yí wọn ká.
Every of your enemies,
Gbogbo àwọn ọ̀tá rẹ̀.
God is causing an ambushment upon them in the name of Jesus. Do you know what it means to cause an ambushment upon
Ṣé o mọ ohun tí ó nílò wípé kí a fi ohun ẹ̀yìn?
Ogun ẹ̀yìn, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ogun ẹ̀yìn.
Ambush.
God made sure that he overcame them.
Ọlọ́run rí dájú wípé òun borí wọn.
Praise God.
Ẹ yin Olúwa.
Praise God.
Máa yin Olúwa.
And when you praise Him, you will know that the Lord is good.
Nígbà tí o bá yìn, wàá mọ̀ wípé dídára ni Ọlọ́run.
The word hallelujah in the Bible,
Ọ̀rọ̀ hallelujah nínú Bíbélì,
where we read in Revelations 19,
nínú ìwé Ìfihàn orí 19, ó ní pé kí a yin Ọlọ́run.
to praise God. It means to proclaim His name.
Wípé kí a fi hàn orúkọ rẹ̀.
It means to proclaim His faithfulness.
Wípé kí a polongo iṣẹ́ ìyanu rẹ̀.
To proclaim His goodness.
Wípé kí a polongo dídára rẹ̀.
Our God is an awesome God.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run alágbára.
Somebody appreciate God with your hands.
Kí ènìyàn kan kó pàtẹ́wọ́ fún Ọlọ́run.
Our God is an awesome God.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tí ó lágbára.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Do you know one of the reasons why the devil hates you and me?
Ṣé o mọ ìdí kan tí èṣù tó fi kórìíra ìwọ àti èmi bí?
Do you know why?
Ṣé o mọ̀?
What the devil was boasting of
Ohun tí èṣù tó fi ń yanga
as the chief musician of heaven,
gẹ́gẹ́ bí olórí àwọn olórin ní ọ̀run,
God derobed him.
Ọlọ́run wá mú kúrò níbẹ̀.
God derobed him.
Ọlọ́run lé kúrò.
Ọlọ́run gba ògo yẹn lára ẹ̀.
Ọlọ́run gba ògo náà kúrò lára rẹ̀.
And God gave it to you and to me.
Ọlọ́run wá fi fún ìwọ àti èmi.
Out of the mouth of babes and suckling,
Ní ẹnu àwọn ọmọ ọmú àti ọmọ ọwọ́, òun ni a ti ń ṣe ìlànà agbára.
thou hast perfected praise. One of the reasons why the devil hates you and me
Ohun kan tí èṣù tó jẹ́ kí èṣù kórìíra ìwọ àti èmi